Ṣe nìka ní 5/4/2014, a dẹ̀ depart ní 20/10/2017. So látara àwọn ìwà rádaràda tó máa ń wù, àwọn ìwà tọ́lọ́run bínú sí, bí kò mọ bọ́mọ ọdún 1, ọmọ ọdún 2 lájọṣepọ̀.
Eléyìí tún lágbára, eléyìí tún ká màmá o. Queen Sheba tún ti mú sófó dé o. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ wá gbọ́ ohun tí mo tún rí lórí Facebook o. Ṣé mo pátá fún yín pé gbogbo bó bá ṣe ń lọ nílùú Nàìjíríà àti àgàgà nílẹ̀ Yorùbá la máa mú wá sí etí ìgbọ́ yín. Ń tá a tún kòrè o. Hey! Nítorí ẹ̀ la ní pé kó má jẹ́ pé Queen Sheba nìkan ló máa fojú rí o. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa wo fídíò tá a mú wá fún yín yìí. Àfi k'Olódùmarè máa gbà wá o. Hey! Olódùmarè kó ṣàánú wa o. Ẹ bá wa pín ètò yìí o, so that a lè kọ́ àwọn ọkùnrin míì tí wọ́n ń hùwà yìí àbí tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa hùwà yìí, á lè kọ́ wọn lọ́gbọ́n. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ó dìgbà kan náà, ó dire.
Láti Ọ̀yọ́ ni mo ti wá.
Ìlú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni sà. So ọ̀rọ̀ bàbá ọmọ mi ni mo gbé wá. Orúkọ rẹ̀ ni Abasi Tariyo nílùú Ọ̀yọ́ ní Agunpopo, ọmọ ní ilé ọ̀tọ̀ mi. So a ṣe nìka ní 5/4/2014, a dẹ̀ depart ní 20/10/2017. So látara àwọn ìwà rádaràda tó máa ń wù, àwọn ìwà tọ́lọ́run bínú sí, bí kò mọ bọ́mọ ọdún 1, ọmọ ọdún 2 lájọṣepọ̀.
Subhanallah.
So lọ́jọ́ kan Ìjẹ̀bú.
Kí ni wọ́n máa pẹ̀lú wọn? Fidophobia àbí fidophobia náà ni?
So a travel lọ sí Ìjẹ̀bú. Ìjẹ̀bú yẹn, so mo sá ń fọ aṣọ ní bedroom ní ọjọ́ yẹn. Mo kàn sá ń gbọ́ tọmọ kan ń dún bíi pé voice ẹ̀ ó ti ń dún bíi pé ọmọ yẹn ti fẹ́ dákẹ́. So mo ṣe wọnú room báyìí, mo ṣáà rí pé ó ti tú diaper nídìí ọmọ yẹn.
Subhanallah.
Ọmọ ọdún 1.
Ọmọ tí ń dẹ̀dí fún.
Bẹ́ẹ̀ ni, first born ta dẹ̀ jọ.
Ọmọ yìí ni.
Bẹ́ẹ̀ ni sir.
Inna lillahi.
So mo ṣe bá lórí ẹ̀.
Lórí ẹ̀ bó báwo ló ti fẹ́ wà lórí ọmọ ọdún 1?
Ó fi ọwọ́ lílẹ̀ báyìí. So bí mo ṣe bá lórí ẹ̀, mo ṣáà rí pé ọmọ yẹn ó ti ń dún. Mo ṣe sáré tì nìyẹn, mo ṣe gbọ́ ọmọ mi nìyẹn. So mo ṣáà sọ fún àwọn ará ibẹ̀ yẹn, àwọn náà ṣáà fún mi ní owó tí mo fi gbé mọ́tò dé Ọ̀yọ́ padà lọ́jọ́ yẹn.
Ṣé Ìbàdàn rẹ wà nígbà yẹn?
Ẹ, Ọ̀yọ́ ni mo ń gbé.
Ẹ wá náà fún yín lówó tẹ́ fi gbé mọ́tò dọ́yọ̀ láti bo?
Láti Waterside, Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni.
Lẹ́jọ́ wà.
Bẹ́ẹ̀ni.
Sáì.
So láti ìgbà yẹn, ọmọ wà lọ́dọ̀ mi ni mò ń tọ́jú ọmọ. Tọmọ yẹn fi pé 7 years. Ọjọ́ tọmọ yẹn pé 7 years tó wá, ó wá sí, ó kọ́ nọ́mbà mi. Gbà tó kọ́ nọ́mbà mi, mo ṣáà pick call ẹ̀. Mi mọ̀ pé òun ni ó kọ́ mi. Ó ṣáà sọ fún mi pé òun fẹ́ gbọ́ ọmọ òun. Mo ní àwọn ọmọ wo? Ọmọ tí ò tọ́jú látọ́jú, àti pé tó bá yẹ pé lọ́jọ́ tí ó ṣàṣìmọ̀sí pẹ̀lú ẹ, tó bá yẹ pé ọmọ yẹn ti dákẹ́, ọmọ olùfẹ́ béèrè lọ́wọ́ mi. Ó ṣáà sọ pé yẹn kí n má worry, pé òun ṣáà nídìí ọmọ òun, pé ṣe mo mọ̀ pé àáfàá lòun, ọmọ òun dẹ̀ nídìí kéwu. Mo sá gbogbo nọ́mbà tó wá ṣáà ti fi kọ́ mi, mo máa ń ṣépè fún. So mi sá mọ bó ṣe get ọ̀dọ̀ mi ní after tó ti pè bóyá bí yóò ti tó bí 10 times. Ó sá wà bó ṣe rí, ó sá sọ pé òun fẹ́ gbọ́ ọmọ òun náà ni. Mo ní, "Ah, ọmọ ẹbí ti báwo? Ṣé tó bá yẹ pé ó ti pọ̀ ọmọ yẹn, ṣé ó fẹ́ béèrè ọmọ kan lọ́wọ́ mi ni?" Mi sá, ó sá lọ ńjọ́ yẹn, ó sá tún padà wá. Mi sá mọ nǹkan tó wúlò ní ọjọ́ tó wá yẹn. Ó sá sọ fún mi pé òun ti register ọmọ ní school o, pé ó máa kọ́ Arabic níbẹ̀. Mo ní mi lè fún ẹ ní ọmọ. Mi sá mọ ojú tí ó ṣá, mo ṣá ní ó dà kó ká lọ. Mo ṣe dé ọ̀dọ̀ àwọn daddy mi, mo sá ṣàlàyé fún wọn. Ibi tí mo ti ń ṣàlàyé fún wọn gan lọ, wọ́n ṣà ń fẹsẹ̀ tẹ̀ mí. Mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, torí ó ti lo àwọn ète yẹn. Èmi ì jẹ́ kí mi ì fún àwọn daddy mi gan lọ́rọ̀ sọ, mi ì mọ nǹkan tó lò wà. Tí mo sá sọ fún wọn pé màmá rí wọn létà, pé kán ṣàfọmọ́lẹ̀ fún kó máa mọ ọmọ lọ. Bó ṣe mọ́ ọmọ lọ, ńgbà tó di ọjọ́ kejì, táwọn yẹn ṣá ń béèrè pé Aisha ńkọ́, Aisha ńkọ́? Mo ní, "Ah," ìgbà yẹn ni mo tó mọ nǹkan tí mo ṣe lọ́rùn pé kò yẹ kí n fún ní ọmọ. So àtìgbà yẹn mi ì rí ọmọ yẹn bá sọ̀rọ̀. Èní ló pé ọdún 1, oṣù 1 àti ọ̀sẹ̀ 1 tó dé ọ̀dọ̀ bàbá rẹ̀, mi ì dẹ̀ rí ọmọ yẹn bá sọ̀rọ̀ rárá. So nítorí ẹ̀ mo fi ké gbàjarè wá pé ẹ dákun, ẹ gbà mí nítorí Ọlọ́run, mo pẹ́ náà lè gbà mí kó mọ̀ sọ ọmọ dìyàwó pẹ̀lú gbogbo àwọn ètò yín tí mo máa ń gbọ́ pé bàbá bọ́ mi lájọṣepọ̀, ó bí wọn. So nǹkan yẹn ló ń pa mí lẹ́kún. Gbogbo ìgbà tí mo bá ti ń gbọ́ ètò báyìí, ìrònú ló máa ń jẹ́ fún mi. So wàá lówó fún yín ṣe.
Kí ló gbé màá yẹn lọ ẹ̀wọ̀n rí?
Ẹ ó máa ń bá wọn, ó ti tó ọmọ mi ló sì karùn-ún tó ṣe nǹkan yẹn fún.
Fún nǹkan yẹn, ó ti lọ ẹ̀wọ̀n rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ibo ló ń gbé báyìí?
Ẹ ó ń parọ́ pé Zaria lòun wà.
Bọ̀ lórí Facebook, mi mọ̀ ibi tó ń gbé, bọ̀ orí Facebook tó máa ń send àwọn dáwà tó ń ṣe, mo máa ń rí Ìbàfò, Ogun State.
Ẹ dákun, fọ́tò ẹ̀ dà?
Fọ́tò ẹ̀ lélẹ̀ sà.
Ó yẹ kí fọ́tò ẹ̀ ti wà ń bí i.
Ó dẹ̀ sọ pé kò sí babaláku bàbá ẹni tó yẹ gbọmọ lọ́wọ́ òun lọ́jọ́ tá a ríra last year tí mo kó ẹ̀ last.
Kò sí Subhanallah, sáwọn ni.
So ẹ̀rú ẹ̀ ló wá ń bà mí. Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ẹ máa bá ń ṣe àfọ́tò yìí ó, ọmọ Nàìjíríà. Kí lẹ pọ́kọ àfáà yìí?
Abasi Tàríyọ̀, ó dẹ̀ ń jẹ́ Sádàtàdá wà lórí Facebook sà. Ọmọ tómi láǹpopo ni.
Tí a ti pè wọ́n?
Kò sẹ́ni tí ó pè kò pí ẹ tó bá ń píìkì kọ́kàn máa ń sọ wọn rìn wọ́n. Ó ní ọpọlọ gan, ó máa ń fọpọlọ èèyàn ṣeré ni sà. Ó lè sọ pé òun wà ń sáré àlẹ́ ni òun wà ní ilé.
Àfáà Abu
Abu Abdulrahman.
Tó tún bí ọmọ sí Abdulrahman ni.
Bẹ́ẹ̀ ni, ìyàwó ẹ̀ tó ẹsẹ̀ fẹ́ ló bí Abdulrahman fún.
Abu Abdulrahman Abdulbasit, bá ṣe máa ń pè wọ́n nù.
Bẹ́ẹ̀ ni sà.
Ee, gbogbo ẹ̀yin àfáà wa, ẹ bá mi wo gbogbo ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ wá wo Facebook wa o. Wọ́n parọ́ ńlá kan máa fáà yìí, wọ́n parọ́ ńlá kan máa fáà yìí. Wọ́n ní wọ́n á tún máa ṣe dáwà lórí Facebook.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, ó máa ń gbé síbẹ̀.
Kí lẹ pé táìtù péjì wọn?
Sádàtà Dáwà.
Péèjì tí wọ́n pè ní Sádátà Dáwà, Sádátà Dáwà lórí Facebook. Àìmọ̀ wọ́n lè bọ́ orí Facebook kí wọ́n ní àpè àwọn, àbéèrè àwọn, àṣèwádìí, torí tí wọ́n máa sọnù àgbáláǹsì àwọn, àgbọ́tẹnu àwọn tá a fi gbé sórí rédíò. Sádátà Dáwà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá máa ń wò wọ́n lórí Facebook, ó yẹ bá mi wá péèjì wọn lọ o. Ẹ rán wọn létí pa ṣe pé wọ́n tó ń bì yìí, àwọn tí máa ń ṣètò kó tó dórí afẹ́fẹ́, wọ́n ti pè wọ́n.